Bá wa gbé síta, ṣáná sí light tó play gbogbo recording yẹn náà, ó máa já ẹ láyà. Wọn ò ní pẹ́ pa show yìí. Ẹ̀yin ènìyàn, ó mọ̀ gbà tán gbé ẹ, ó mọ̀ gbà tán gbé ẹ, ó ti yẹ, ó mọ̀ gbà tán gbé ẹ, ó mọ̀ gbà tán gbé ẹ. Evidence tó ń wá tó ní pé kí n delete mi, delete ẹ, tán fi gba fóònù ẹ, tán wo gbogbo ẹ lórí fóònù mi. Ó ti yẹ, mi delete ẹ, a máa resurface ẹ padà sórí social media. Mo sọ fún ẹ, mo ní nǹkan ẹyọ kan ni mo fẹ́: negativities kò gbọ́dọ̀ wà láàrin èmi àti ẹ. Negativities, mo sọ fún ẹ látìgbà tó ti lọ ń gbọ́ ọ̀rọ̀ àwọn olórí burúkú tó máa wá sọ fún mi. 2019 ló pè mí ní on the 19 of September ní 2019 tó pè mí lórí WhatsApp. Voice note ẹ wà, kò yẹ, ó wà lórí WhatsApp tiẹ̀ náà. Kí ni mo sọ fún ẹ? Mo ní bí gbogbo wọn ṣe ń fi ẹ́lẹ̀, mi ò lè fi ẹ́lẹ̀, ṣùgbọ́n má ṣe negativities, má jẹ́ kán wọ àárín èmi àti ẹ̀. Wàá máa lọ bá wọn, wàá máa sọ pé Ànámáyẹ̀wá ṣe gbọ́ nǹkan tó ń sọ. Kí ló sọ? Olórí burúkú ni wọ́n. Mo ní kí ló sọ? Ṣé wọ́n fojú rí? Ọ̀tọ̀ ní kéèyàn sọ̀rọ̀, ọ̀tọ̀ ní kéèyàn ní evidence. Ṣé o fojú rí? Kí ló fẹ́ ládìí ẹ? What do you want? Tell me. Ṣé mo gbowó lọ́wọ́ ẹ̀ ni? Láti 2019, owó tó fún mi kò wọ́ 2 million. Ọ̀pọ̀lọpọ̀ owó yẹn mi ò gbà. Ó sọ pé fún ọmọ ẹ, fún ọmọ ẹ, fún ọmọ ẹ. Kò wọ́ 2 million, kò wá síbi. Come here, shine light, come, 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 come. Má jẹ́ kó rí mi yí fún ẹ. You know I love you, I love you. Bí mo ṣe love ẹ tó ni máa ṣe bà gbogbo nǹkan jẹ́, máa destroy anything. Mo ti pa èṣù yìí tó, mo pa tó. I left you because o fẹ́ gba the available voice notes. Mo gbọ́n ju ẹ ló, smart, kò yé ìyá ẹ, ó smart. Èèyàn fi ó ṣépè fún ẹ, ó fi ara ẹ gbégùn fún ẹ, ó ṣe yàmàyàmà. Ṣe báwọn ọmọ mi méjèèjì wá. Mo sọ fún ẹjọ́ tó ń parí ìjà, mo ní ṣèbó máa ń ṣe àdàbí àdàbí tó gbójúlé tẹ́ pé gbogbo àwọn tó ṣàdàbí fún lórí social media, congratulation ló ń ṣe fún wọn. Wọ́n ṣe congratulation fún wọn ni, gbogbo àwọn tó gbójúlé. Èèyàn tó bá ń ṣe àdàbí, ṣé kò yẹ yín sí, tó ń ṣe ìkà, wọn kì í ṣe àdàbí. What do you want? Láti September 2019, this is it. Màá bí ẹ gbé sórí péjì mi. This is it. Láti September 2019 títí dé 2024 of October tèmi àti ẹ wà yìí, owó tó fún mi, mo ṣáà send gbogbo ẹ̀ sí ẹgbà tí mò ń bínú sí ẹ. Mo ní, "Give me your account, let me transfer it back to you." Then transfer it back fún ẹ. Let me transfer your bullshit. Àṣàbà ìgbà tèmi àti ẹ ń jà, owó tó fún mi, including your nonsense tó sọ pé ó fún mi lówó birthday, ó fún mi ní £200 fún owó birthday. Òdìndé president of warrior. Mo dẹ̀ ní mi ṣe warrior mọ́. Mo sọ fún ẹ náà, mo ò ṣe mọ́. Tó bá ti jẹ́ pé nǹkan táwọn tó wà nínú warrior bá ń sọ fún ẹ, ó dẹ̀ ń believe ẹ. Mo ṣe warrior mọ́, mo ṣe mọ́, because mi ò rí evidence kan tó sọ pé mo ṣe yẹn. Mi ò rí. Gbogbo customer mo ti lé dànù because of you. What else do you want? Anybody tí ò like Lizzy tó bá wá sí bíbá, mo máa lé wọn dànù. Tó bá sọ̀rọ̀ ẹ̀ tí ò da, tó bá wá rajà lọ́wọ́ mi, máa lé. What do you want? What else do you want? Ìjọ tó ń parí ìjà bẹ́ẹ̀ ló sọ pé ṣọ́ngbọ́n nǹkan tẹ́ni yẹn sọ, ṣọ́ngbọ́n ẹni tó rajà lọ́wọ́ mi yẹn, gbogbo nǹkan tí àwọn tó wá rajà lọ́wọ́ mi, ṣé kí n tún lé yẹn náà lọ ní? Ìwọ tó ń ṣe ṣàmàyàmá, kí n lé yẹn náà lọ because èmi nìkan mo fẹ́ jẹ oúnjẹ mi, àbí? 2019 ló wá bá mi nínú WhatsApp. Kò yẹ. WhatsApp does not lie. Do you understand? 2019 ló wá bá mi nínú WhatsApp. Ó wá ń pè mí torí pé mi ò gbé call ẹ̀. Last call tó need, mi ò gbé call yẹn because o need the voice note yẹn. Oh, smart. Kò yẹ. I don't go to school, but too much brain ó ti pọ̀ jù fún mi. Kò yé ìyá ẹ̀. Má bẹ́ẹ̀ revisit case ẹ̀. Kí ni mo sọ fún? Mo sọ fún ẹ pé kémi àti ẹ bá jà, kò ní dá lórí social media. Èmi ò ṣe sága pẹ̀lú ẹ. Kò yé ìyá ẹ. Ìwọ máa ṣàlàyé ni. Kò yé ẹ ń sìn. Èmi nìkan ni mo fún ẹ ní tactic tó máa fi ló gbogbo àwọn tó wà ní speakers. Èmi ni mo fún ẹ ní tactic gbogbo wọn tó máa fi enter Àbíkẹ́. Èmi ni mo fún ẹ ní tactic ẹ. Àbí èmi kọ́ mo fún ẹ ní tactic ẹ tó máa fi enter Àbíkẹ́? Mo ní tí wà tí ẹ bá ti lè ti ṣe nǹkan tó kù, ó ti tán. Ṣé kò rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Èmi máa wá ikú fún ẹ, èmi máa gbàbọ̀dè fún ẹ. Àbí ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àbọ̀dè?
Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àbọ̀dé, Shine Light, àbí ìwọ kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àbọ̀dé? I rest my case. Ó mọ̀ pé mi ti sọ̀rọ̀, mi ti go details. Tí bá go details, kò yé ìyá ẹ̀. Tí bá go details, ṣé o mọ̀ pé gbogbo àwọn tó lọ pátápátá, gbogbo wọn ló jalè? Everybody jalè. Àbá Anamáyọ̀wá náà jalè? Ṣó jalè? Anamáyọ̀wá náà jẹ́ àìlólè. Jẹ́ ká yé mọ̀ nǹkan tá Anamáyọ̀wá ṣe fún ẹ. Àbí èmi, àbí ìgbà tán parí ìjà yẹn, ṣé èmi ni mo gbé Fọlá wá kó wá balẹ̀ ayé ẹ jẹ́ sórí social media? Àbí èmi mo gbé wá? Because wàá tí ì sọ bẹ́ẹ̀ pé ó wà lára àwọn tí Gist Lover, ó wà lára àwọn tí Gist Lover gbé wá. Àbí Gist Lover, torí olórí burúkú ò ti sọ pé èmi ni mò ń sanwó fún Amebo Gist. Àwọn tó máa ń sọ̀rọ̀ lórí péjì Amebo Gist, èmi ni mò ń sanwó fún wọn. Alálàńlá ẹ̀, ìwọ gangan ló ń sanwó fún wọn. China Light, ìwọ ló ń sanwó fún àwọn bloggers káàkiri. Ìwọ ló ń wọnú WhatsApp wọn kiri, tó ń sanwó fún gbogbo bloggers tó wà lórí social media. I rest my case. Lọ jẹ ilé jẹlé sí bọ́dì, kò yé ìyá ẹ̀, kó yóò yá ẹ̀, ó ti yẹ ayé ìyá ẹ̀ máa ti hàn. Èmi ló ń record. Ìwọ uncultured person, ta ló jẹ́? Who do you think you are? Ó mọ̀ pé tí ajá bá ń sábà ẹja, ó ti yé ìyá ẹ̀, tó bá respect ẹ̀, respect ẹ̀ rẹ̀. Ìwọ tó ní dùnú látàwọ̀ dalẹ́rí, ìwọ tó ní dùnú látàwọ̀ dalẹ́rí, respect ya rẹ̀. Ó mọ iye tó ta aṣọ tó fi ṣe kí lorúkọ ẹ̀ ni? Ó mọ iye tó ta aṣọ tó fi ṣe, what is it called, aṣọ tó fi ṣe party tó ṣe yẹn? Mo rà fún àwọn boys méjì yẹn. Bọ̀bọ̀ yìí o, ó ti yẹ. Bọ̀bọ̀ yìí fẹ́ ṣe orin síta. You are just èèyàn burúkú. Bọ̀bọ̀ yìí fẹ́ ṣe orin síta, you refuse me to support him. I listen to you. Bọ̀bọ̀ yẹn lè testify sí. He have never sing for me. He did not sing for me. I brought him because ó máa ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, just to use ọ̀rọ̀ Ọlọ́run láti màmá fi bọ́ ẹ. What else do you want? Kí ló kàn mí téèyàn bá kọrin fún mi? Kí ló kàn mí nínú orin Muslim? Kí ló kàn mí nínú orin Muslim? Do you know what you said about him? Ó wà lọ́wọ́ mi o. Ó ti yẹ, ó ti yẹ kó bá lè mọ owó èèyàn tó jẹ́. You wanted to change me like you. I can never be like you. I will be my own. I can never be like you. Má jẹ́ èmi. Kò sẹ́ni tó máa gbé orin bọ̀bọ̀ yìí tí inú ò ní dùn. Inú ò dùn náà ni. Do you know how much I spend kí n máa fún bọ̀bọ̀ yìí tó máa wọnú studio lọ? Nǹkan ìjọ 100,000, ìjọ 50,000 tí máa ṣe ń sanwó fún bọ̀bọ̀ yìí, just for you to be happy. Kò ní dá fún owó tó fún mi. Òfò lówó yẹn máa ṣe. Shine Light, kò yé ìyá ẹ̀. Láti 2019 títí dé 2024, ìyá aláìyá mi ìbẹ̀bẹ̀ fún owó ẹ̀. Owó wo ló ní? Kò yẹ. Owó tí mo pa láàárọ̀ yìí, láàárọ̀ yìí tí mo tajà, tí bá ṣe ìyá aláìyá ò tí ì pa. Ó ti yẹ. Baranda, China Light oní baranda, má jẹ́ ká go díẹ̀, ó máa bad gan. Kò yẹ. Bọ̀mí rẹ́sì kéèsì mi. China Light oní baranda, má jẹ́ ká go díẹ̀, ó máa bad. Kò yẹ ìyá ẹ̀, ó máa go tí bá go díẹ̀, tí bá go deeper, ó ní like ẹ̀. Ó sì yé ìyá ẹ̀. Ó máa better kó enter house, enter the house, kó face Gist Lover ẹ̀. Olórí burúkú, òun ò ṣe ságà o, òun ò ṣe. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń lọ lórí social media, olórí burúkú ẹ̀ máa gbẹnu sí. Àbọ̀wọ̀ ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀, Very Dark Man ti family ẹ̀ tọ́kì ẹ̀ náà ni family ẹ̀, òun family ẹ̀ ni Very Dark Man. Gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ń lọ lórí social media, gbogbo ẹ̀ ló ti rí. Kò sí ìtòrí ìyá kì í sùn. Shine Light that does not sleep. Gbogbo wọn ló fẹ́ pa ẹ́, kò sẹ́ni tó fẹ́ pa ẹ́. Àbí Gistlover tuntun rán mi wá? Àbí èmi náà ń ṣiṣẹ́ fún Gistlover ni? Wo, kòkò ní gbomi tó gbẹ̀yìn fún ẹ. Ó ti yẹ. Mo ti kọ́kọ́ ṣá gbogbo wọn sí blocking. Ó ti rí pé fóònù mi ò máa dún. Mo kọ́kọ́ ṣá gbogbo wọn sí blocking because mo mọ̀ yí pé mo ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pé mi lè take ẹ̀ mọ́. Mo sọ fún yín, when I fed up, I fed up. Go, because o fẹ́ gba last voice note tó rí gbà. Èmi ló ń béè lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ṣé o pààyàn rí ni? Who care? Ta ló kọ́ ẹ̀? Ìwọ kọ́ ló ń gbógun wá sórí social media ni? Nígbà tó bá pè mí lólóògùn, kí ni wàá? Mama láwo of the century, kí ni wọ́n? Mama láwo of the century, jẹ́ ká jọ tá tán. Kò yé ìyá ẹ, jẹ́ ká jọ tá tán. Kò yé.
Ta ni àdàbí ẹ mú lórí Facebook yìí? Ta ló mú? Gbogbo wọn pátápátá ló ń ṣoríire. Kò yé ìyá ẹ. Wo àwọn ọmọ ọlọ́mọ tó rò bóyá ó gbé lépè, tó gbé wọn ṣépè, ṣe wọn ṣépè, billionaire Tálákàmánìà family Shine Light, billionaire ló fẹ́. Tó bá rẹ́ni tó jẹ́ millionaire, billionaire person, àwọn ọmọ ṣé ò ní jẹ́ tálákà? Jọ pick ẹnìkan jáde lára ẹ tó ṣoríire látara ẹ, pick wọn jáde pé ẹni yìí o, láti ara mi ló ti ṣoríire. China Light, pick wọn síta. Mo béèrè lọ́wọ́ ìyá aláya ẹ̀ ni, màá fara balẹ̀ báyẹ̀ ẹ̀ wí. Kò yé ìyá ẹ̀, màá fi ara balẹ̀ báyẹ̀ ẹ̀ wí because ó ṣe bẹ́ẹ̀ ni yẹ. Èmi ò kí ẹ̀, ojú ti fọ́ bí mo ṣe wà yìí. Kí ni mo sọ? Mi ò ń wojú ṣe. Tí ìyá ẹ bá fi lè tẹná sí light, ọmọ show tó ṣe, ṣe pé mo sọ fún ẹ pé show tó ṣe yẹn, ẹ̀wọ̀n kó mo send ẹ̀ sínú WhatsApp ẹ̀, mo ní show tó ṣe yẹn ní alákọ̀ọ́kọ́ yẹn is uncalled for. Mo sọ fún ẹ pé tí bá wo show yẹn, ò ní like life ẹ. Ẹ̀wọ̀n kó mo sọ fún ẹ pé tí bá wo show yẹn, ò ní like ẹ. Ṣé kò yẹ? Ṣé o mọ̀ pé mi ì tí wo show yẹn? Wọ́n sọ fún mi ni, ó ti yẹ, mi ì tí believe àwọn ọ̀nì tí bá fojú mi rí. Ó ṣe 10 show láàrin 2 days. Ṣé kò yẹ? Àwọn tó jẹ́ speaker gan, wọn ṣe show tó ẹ̀. Ó ṣe 10 show, kò sí show tó gbé wá sórí social media yìí. Ìgbà tí ó dàbí èdè àìyedè tó máa ṣe something something, tí bá sọ̀rọ̀ lórí Facebook, wá sọ pé wọ́n ló ń bá wí. Ta ló ráyè títí ẹ? Ta ló rí yàrá ìyá mi? Rí yàrá ìyá ẹ, mi rí ìyá ẹ. Má mi ìfẹ́ kó rí mi, mo kàn fẹ́ heal up normally as per ẹni tí mo like. Mo like ẹ for real. Kò yé ìyá ẹ. Mo fẹ́ heal up as per ẹni tí mo like. Kò yé ìyá ẹ. Ò ní like ẹ. Ọlọ́run, ó mọ̀ pé àti yàgbẹ́, ayàgbẹ́, àjọ yàgbẹ́ sọ́wọ́ nìgan. Ó yé ìyá ẹ, àjọ yàgbẹ́ sí ọwọ́. Ah, ó ní lè jẹ tán. Èmi ò lè pọ̀ lójú o, ó ti yẹ. Wọ̀fọ̀wọ́fọ̀ lèmi, anybody can match. Kò yé ìyá ẹ, bọ̀ ìwọ lójú máa tì. Ọlọ́run ni mo fi ṣẹlẹ́rìí. Kò yé ìyá ẹ. Nǹkan tó ń pariwo, you don't get, you don't ṣègbà, you don't ṣàwo. Jẹ́ ká rí náà, jẹ́ ká rí. Seeing is believing. The same àwọn ọmọ Yorùbá tó ń gbé wọn ṣépè lójoojúmọ́ lójoojúmọ́ ló máa máa gbé àwọn ọmọ Yorùbá ṣépè. Ojoojúmọ́ ló máa máa gbé Yorùbá ṣépè. Ọmọ Yíbò mélòó ló ń comment lọ́dún ẹ̀? Ọmọ Yíbò mélòó ló ń ṣí ẹ̀ṣọ́ ẹ̀? Ọmọ Yíbò mélòó ló ń celebrate ẹ̀? Aláyé bàjẹ́. Gbogbo ilẹ̀ rántí October 1st. Tí ẹni tó bá ga nínú ayé, bó ṣe sọ pé ó ga nínú ayé, àwọn tó kú nínú ayé, ọmọ mi nínú kéèyàn ga nínú ayé, ọmọ mi nínú ẹ. Ẹni tó bá ga nínú ayé kò kí ń rẹ́ni tí ò celebrate ẹ̀. Kí ló dé torí mi pé mi ò celebrate yálà yá ẹ̀? Kí ló dé torí mi pé mi ò celebrate yálà yá ẹ̀? Ìwọ olófo tó ń sílẹ̀kùn fáwọn olòṣì, wọ́n tó yẹ pé olòṣì ló surround ẹ̀. Àwọn olòṣì, useless beggar, àwọn ló surround ẹ̀. Òtòṣì lẹ́jọ́ ń wà, òtòṣì lẹ́jọ́ ń jí, òtòṣì lẹ́jọ́ ń mu. Àwọn tó surround ẹ̀ nìyẹn. Kò yé ìyá kí ẹ bẹ́ẹ̀ gé ní kúkúrú, kó má lè difficult fún wọn láti analyse. Kò yé ìyá ẹ̀. Máa tọwọ́ bọ̀ ìyá ẹ̀ lójú. Ọlọ́run mi ní wẹ̀yìn báyìí. Kò yé ìyá ẹ̀. Mo lè give up relationship mi because of you. Máa tọwọ́ bọ̀ ìyá ẹ̀ lójú. Ó ti ń ṣe jù. Ó ní rán idiot síta. Ẹni tó ń bẹ́ ẹ ṣiṣẹ́, ò ní máa rán síta kó wá blog mi. Ìyáláyà ò lọ́rọ̀ tèmi lẹ́nu. Ọlọ́run, èmi ò lé òpó lójú. I told you, ọ̀fọ̀ọ́fọ̀ lèmi, mi ò lé èpò lójú. Mo sọ fún ẹ, tí ìyáláyà ẹ, tí ara ìyá ẹ, tí èpò ò bá fẹ́ stay ní ẹ, má wà fún èmi. Mo sọ fún ìyá ẹ, mi ò ní gbé. Ọlọ́run ni mo fi ṣẹlẹ́rìí. Wàá fi àwọn tó sọ pé ó fẹ́ pa ẹ́, wàá fi wọ́n sílẹ̀. Èmi ló máa máa rán lójoojúmọ́. Kò yé ìyá ẹ. Ìwọ àgbẹ̀ òfìfo tó ń dún mọ̀rú mọ̀rú. Téèyàn bá wà nílé ayé tó bá ń ṣe ibi, gbogbo olórí burúkú àdàbí promasi tó ṣe lórí social media, wàá wọlé lọ ni, wàá jẹ́ kó jà, wàá jẹ́ kó jà. Ó ṣe àdàbí promasi títí títí tó tún wá jà ẹ. Ẹni tó tún wá ń ṣiṣẹ́ fún ẹ pátápátá, òun ló tún wá ń kọjú ìjà sí. Orí pé ó ti jà ẹ ni, orí pé àdàbí yẹn ló jà ẹ, because ó ti tọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀. Mo sọ fún omi lèmi, má ṣe ibi lẹ́lẹ́yìn. Àbí mo sọ fún ẹ pé kó má ṣe negativities? That is the only thing tó máa fa ìjà mi àti ẹ. I told you. Ní gbogbo ìgbà ló máa ń gbà àwọn ọmọ olórí burúkú wá pé kí n gbọ́ nǹkan tẹ́lẹ̀ ní ìsọ nípa mi. Anamáyẹ̀wà Fẹ́ kí n máa jà ní. Mo dé láti hospital. What do you want? Sọ nǹkan tó fẹ́. Sọ pàkó nǹkan tó fẹ́. Sọ pàkó nǹkan tó fẹ́. Olówó inú ọ̀rá. Sọ pàtó nǹkan tó fẹ́. Owó tó máa ṣẹ́ sí pounds tó máa jẹ́ pé kọ́bọ̀kọ́bọ̀ ni. Òun ló pè lówó. Ṣówó nìyẹn ni? Ìwọ tó yẹ pé ẹnu ló fi ń pákéjì ẹ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù o. Ṣé kò yé yẹ? Lọ ní owó sọ́dọ̀ àwọn fámìlì rẹ̀. Kò yé ìyá ẹ̀. Lọ náwó sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, lọ náwó fún wọn. Kò yé wọn nídìí owó. Kò yé ìyá ẹ̀. Tí bá sọ̀rọ̀ China light, Ọlọ́run wá gba nọ́mbà lámbà tó máa gbà sí. Ṣé ìyá ẹ̀ sọ pé o mọ̀rọ̀ sọ? Wàá mọ̀ pa àwọn kan. Kò yé ìyá ẹ̀. Wọ́n gbé sí wọn nínú ni. Kò yé ìyá ẹ̀. Ìyá ẹ̀ ò mọ̀rọ̀ sọ, wàá lọ kọ́rọ̀ ni. Ó ti yẹ ìwọ olófo aláyé bàjẹ́. What do you want? Aláìnítẹ̀lọ́rùn. Kò síbi tí wọ́n bá ti comment tí olórí burúkú ẹ̀ ò ní rí comment. Ó máa rí ṣá ni. Ó dẹ̀ pé rẹ̀ láwọn tó ga nínú ayé. Àwọn tó ga nínú ayé máa lọ ń ṣa comment jẹ. Ó sọ rẹ̀ dádìyẹ tó ń ja comment jẹ, tó ń ṣa jẹ kiri. Ìwọ jẹ́yẹ tó ń ṣa comment jẹ káàkiri. Kò sí nǹkan tó sọ báyìí tó ń sọ ní wọlé. China light máa débi àgbè. Àgbè. Ọwọ́ Bobrisky la máa ń sọ ẹ̀yin èèyàn. Ọwọ́ Bobrisky. Mo dẹ̀ ríbi tán kọ àwọn tó ga nínú ayé sí. Mo dẹ̀ lọ comment síbi ẹ̀ pé à Bobrisky ò mà lówó, mà lọ yáwó mọ̀ ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Àwa la kọ́kọ́ wọ léèsì, àbí wọ́n ló kọ́kọ́ wọ stuff yìí? O lè bọ́ síta sí sọ pé àwa la kọ́kọ́ lo ohun yìí, àwa la kọ́kọ́ wọṣọ yìí. Alágànná, onígànnigàn, agànnigàn. Ó mọ̀ pé nǹkan tó ń worry ìgbésí ayé ẹ̀ nìyẹn. Agànnigàn ló ń worry ìgbésí ayé ẹ̀ tó bá mọ̀. Ó ti yẹ nǹkan tó fẹ́ lélẹ̀. This is your food. Máa fún ìyá ẹ̀ jẹ. Ó ti yẹ àwọn tó ń bẹ̀rù ẹ. Ó ti yẹ wọn, ó ti yẹ wọn ò mọ̀nà nú ayé ni. Kò ń ṣèmi àti ẹ̀. Ó ti yẹ ìyá ẹ̀. Ìyá ẹ̀ ó ti feel pé àwọn bàbá ẹ̀ lábúlé kan wà níbì kan. Ó ti yẹ gbogbo owó tó ná asán lórí asán. Fún wa ní case ẹyẹ kan tó win. Fún wa ní case ẹyẹ kan tó win. Fún wa. Òfo lórí òfo ni. That is the reason why o ní láti gba kodoro. O rí pé kodoro ló wà nínú ìgbésí ayé ẹ̀ sìn. Ayé ẹ̀ ti wà ní kodoro. Ayé ẹ̀ ti wà nínú kodoro báyìí. Ó di dandan kó máa ra pity. Mi níbẹ̀ ra pity party lórí social media yìí, kò yé ẹ. Mo sọ fún ẹ, mo sọ ní ìjẹta. Mo ní pé ẹni tó fẹ́ kanrin, ta ló fẹ́ bẹ́ẹ̀ jó? Ta ló fẹ́ bẹ́ẹ̀ jó? Bọ́ olórí burúkú ẹ kò lè yé ìyá ẹ. Ó ti rò bẹ́ẹ̀ wá tá a ga nínú ayé òjé kan tó fi mú gbogbo àwọn tẹ́bí ń pa, àwọn tẹ́bí ń pa, ìwọ ìkà, àwọn tẹ́bí ń pa, wàá máa ní kán máa dáwó, kán máa bá gift fún ẹ. Àwọn tí ebi ń pa, àwọn tá a dá lókòwò, owó òkòwò wọn kán tún máa fi ra gift fún ẹ. Ayé ń ṣe ẹ́, olóògùn ẹ̀jẹ̀. Ayé ń ṣe ẹ́, olóògùn ẹ̀jẹ̀. Àwọn tẹ́bí ń pa tó ò dá wọn lókòwò ní number one in the first places. Olórí burúkú ẹ ò dá wọn lókòwò, ṣùgbọ́n o fẹ́ kán tún máa dáwó yẹn fún ẹ. Àwọn tẹ́bí ń pa, wọ́n wá bọ́ síta, wá sọ pé olówó ló wà nínú warrior yìí, olówó ló wà ń bẹ̀, kíní kan ló wà ń bẹ̀, torí kó má bàa fún wọn ní kọ́bọ̀. Má jẹ́ ń sọ̀rọ̀. Tán bá rí evidence, wọ́n á mọ̀ pé olórí burúkú tó gba skiliciously, swagaliciously ní ẹ́. Wọ́n á mọ̀. Ṣé kò yẹ? Èmi àti ẹ, it's just a pity pé mo jẹ́ nìkan tó yẹ pé mo máa ń fi pé wọ́n fẹ́ yan èèyàn jẹ, màá wá dúró pa síbẹ̀. At the end of the day, mo dẹ̀ sọ gbogbo ẹ̀ fún olórí burúkú ẹ̀. Mo sọ fún ẹ pé wọ́n máa fi ń pé at the end of the day, wọ́n máa fi ń sú mi náà ni. Olórí bu èmi ló fẹ́ sọ pé betrayer kò ní da fún ìyá ẹ̀. Ìwọ ló betray now. Olórí burúkú ẹ̀ ló gbójú síbì kan. I'm tired. You don't understand. You don't get any. When I'm tired, I'm tired. Kò yé ìyá ẹ̀ because o ti ń ṣe bullshit. Mo sọ fún ẹ pé kó má ṣe bullshit. Tó bá ti ń ṣe bullshit, I will be tired. Máa tired. Mo ò ní fẹ́ jà mọ́. Mo sọ fún ẹ àbí mo sọ fún ẹ? Mo ní má ṣe negativities. Má gbọ́ nǹkan táyé ń sọ. Kọ́kọ́ kọ́kọ́ believe látèmi náà. Because mo mọ nǹkan tí mò ń sọ. Ìjọ́ tó bá ti bẹ̀rẹ̀ negativities yẹn, gbogbo agbára mi yẹn ó máa máa weak. Ó máa máa weak. Mo ò ní lè gbogbo nǹkan tó rò bí àmọ́ ṣe yẹn tó ń dùn ẹ nínú, mo ò ní lè ṣe mọ́. Mo ò ní lè ṣe mọ́. Ìwọ ló bà nǹkan jẹ́. Ó mọ ni. Ìwọ ló jẹ́wọ́. Ìwọ ló jẹ́wọ́, mi ò jẹ́wọ́ fún ẹ. Gbogbo ẹ̀ mo ti ṣàlàyé fún ẹ. What do you want me to do? What else do you want me to do? Mo sọ fún ẹ.
Ìwọ lófo aláyé bàjẹ́, ó wá sábẹ́ ìwọ tó fẹ́ progress. Mo gbé container dé, container ls China Light, container ẹlẹ́nkẹrin ni mo gbé dé yẹn nínú United Kingdom ní 2024. Òye yẹ, that was the fourth one. Torí kí yẹ má bàa kú, kó má bàa ní hypertension ni mo ṣe rọra mú yẹn ní last one. Kò yẹ yẹ. Ṣé o lè ṣe congratulation? O lè ṣe congratulation lórí burúkú wèrè ẹ wá wọ green and white. Ìlú green and white ni mò ń gbé ni kí n máa bí ẹ celebrate tálákà mania family, àbí kí n máa bí ẹ celebrate tálákà, àbí? Olórí burúkú, òun nìkan ló wálé ayé wa, òun ló ń pè ní àwádé, òun nìkan ló ń pè ní àwádé. Ó tí rí mi rí kí n para ace channel tí bá para, tí bá para wàláì wá lọ mú wàá sọ pé kán bẹ́ẹ̀ ra kí lorúkọ kìíní tó máa ń tà ní Nàìjíríà, kán bẹ́ẹ̀ ra wàá dààmú ni. Ọlọ́run, tí bá para, tí bá para, ṣé o mọ̀ pé mi tí para, èmi máa gbójú mi síta ni o. Kò yé ìyá ẹ̀, máa gbójú mi síta tí mi máa para fún ẹ. Ìwọ ló fò kíní kí lorúkọ woman yìí? Mẹ́wàá lákan ni mo fẹ́ advice lánàá tí mo advice olórí burúkú tán bá ti gbọ́ gbọkọgbọkọ. Ṣé wọ́n gbọkọ ni? Kí ló dé tó sọ pé o lè o ẹlẹ́fọ́ o, ẹ̀fọ́ mi ò ń ṣe tàtà náà o? Kí ló dé tó ń yọjú? Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ò kì í ṣe gbọkọgbọkọ, kí ló dé tó bá ti gbọ́ gbọkọgbọkọ, wèrè ẹ máa sáré máa ké pé òun ló ń bá wí? Why will I say that to you? Mẹ́wàá láká ni mò ń try láti sọ fún pé má gbé ẹjọ́ ẹ̀ wá sórí social media. Social media can destroy everything in the tinkle of an eyes. Má gbẹ́jọ́ ẹ̀ wá sórí social media torí àwọn speaker kan wà, wọn abẹ́ tọwọ́ bọ̀ ibi tí yóò fẹ́. O ti sáré sọ pé ìwọ ló ń bú o, wọn yé bu ẹni. Ṣé wọn ṣe é? O ní agánigàn lára wọn ṣe é, wọn yé bú ẹ. Tó bá wá bọ́ síta wá sọ pé ẹ bá mi ẹ jẹ́ èmi tó bú lójoojúmọ́ tí mò ń ṣe oríire jẹ́ ká rí oríire ẹ tó ṣe, jẹ́ ká rí achievement àwọn ọmọ ẹ, jẹ́ ká rí wọn náà. Olófo tó ń bínú ológo, inú máa ń run ẹni tó bá ti ráwọn tó ṣépè fún, because èpè ò wọlé, èpè ọ̀dẹ́ èṣe ni wọ́n lára wọn. Tó bá ti ráwọn tó ṣépè fún, kò yé ìyá ẹ̀. Ṣé o mọ̀ yìí pé láti ilẹ̀ mo jẹ́ kó mọ̀ pé ọmọ Priscilla yẹn mo like ẹ̀, but nítorí pé a ṣe negativities, mo ò ní urge láti celebrate ọmọ yẹn. Bọ́jọ́ tó ti ṣe negativities, ìjọ́ tí mo celebrate ọmọ yẹn, ìgbà tí mo gbé sórí page mi tán, mo kọ àwọn èèyàn kàn pè mí sọ pé ta ni mo gbé sórí page mi náà? Wọ́n ní Priscilla. Ìjọ́ ẹ̀ ni mo mọ̀ pé ó ti ṣe negativities. Tó o bá ṣe negativities, mo ò ní ní urge láti lè ṣe. Kò yé ìyá ẹ̀. Ìjọ́ yẹn ni mo ti mọ̀ pé a ó ti tán láàrin èmi àti ẹ̀. Kò yé ìyá ẹ̀, because ó ti ṣe negativities, so many, so many things. Jẹ́ sọ kíní kan fún ẹ, èmi ò ń ṣamúnisìn o láyéláyé, torí kò sẹ́ni tó kọjá lẹ́gbẹ̀ẹ́ tó ń ṣoríire, tálákà ní gbogbo wọn. Má jẹ́ ń go deeper. Tí bá go deeper, ò ní like ẹ̀. Ṣé o mọ̀ pé kò sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ tó ṣoríire? They are all tálákà. Èmi ò dẹ́ ń ṣamúnisìn, kò yé ìyá ẹ̀, because èmi jẹ́ kí lorúkọ ẹ̀, ẹni tó máa ń bọ́ àwọn èèyàn ni. Àbí mo fún ẹ ní family, àbí mo fún ẹ ní account family mi rí? Even gan tó fẹ́ gbà gan, mi ò fún ẹ. Mi ò mọ reason why I refuse to give it to you, because èmi ni máa ń fún wọn lówó. Òye ìyá ẹ̀, owó òṣì. Èló ní 100,000 lẹ́nìí? That was like £45. Owó òṣì òun ló ju ẹ lójú, ó ju ẹ lójú, ó kára mọ́, ó tún kára mọ́, ó máa ju ẹ lójú nígbà tó jẹ́ pé tálákà ni ẹ, bàràǹdà ni ẹ. Kò yé ìyá ẹ, ó ti yé ẹ. Ohun ni ẹnìyẹn kó lọ máa ṣàjẹ́ gbogbo ohun tí mo jù ń bìbà lé ní ṣàjẹ́. Kò yé ìyá ẹ, mo ń dúró díẹ̀. Tó bá ṣe part one, máa bọ́ta mi ní. Mo ti block gbogbo àwọn èèyàn o, má wulẹ̀ wọ́n yàn wá mọ́. Jẹ́ kò yẹ ẹ́ sìn, mo ti block everybody. Kò yé ìyá, ó ti tán fún ẹ. Mo sọ fún ẹ, má jẹun wá, torí tí bá wá mi ò lè polójú wo, má tú sílẹ̀ bíi petrol ni. Ìwọ bá wò ta ní ẹ? Sọni tó jẹ́, sọni tó jẹ́ gangan, sọni tó jẹ́. Ó jẹ́ Nigeria president ni. Olófo, má jẹ́ ń go deeper, torí abanilórúkọ jẹ́ nìyẹn. Inú ẹ̀ ò dùn bó má jẹ́ kí n sọ̀rọ̀. Ṣe ti yẹ? Inú ẹ̀ ò ní dùn kéèyàn máa ń ṣoore, kẹ́ ẹ máa yin. Imagine kí ẹni tó pè ní Esabod kó máa sọ̀rọ̀, kí wọ́n bọ́ síta kó máa ṣe ṣòfẹ́ nìyẹn. You are uncalled for.
Owó abọ́ sí wá ní ẹ wọ́n kó ẹ pé kó máa record. Wọ́n kọ́ yàrá já ẹ kí yàrá já ẹ máa record. Anamayowa, ta ló kọ́ yàrá já ẹ pé kó máa record ẹ? Ta ló kọ́ yàrá já ẹ kó máa record ẹ? Gbé record yẹn síta, because mo fún ẹ láyè láti record the last one. Last one yẹn gangan ló wà important. Kò yé ìyá ẹ, mi ò fún ẹ láyè láti record the last one. Òun record èmi. Kò sẹ́ni tó súnmọ́ ẹ. Any speaker tó bá wà pẹ̀lú ẹ lórí social media yìí, gbogbo wọn ló record. You are a recorder bastard. Kò sẹ́ni tó pè ẹ́ tó record wọn. Àwa ni àmì ò record wọn kọ́ mi kó máa record, kọ́ ẹ kó máa record ẹni tó bẹ ẹni tó ràn ẹ́ lọ́wọ́ nínú gbogbo ìjà tó wà lórí social media tó yẹ kó ti mú ẹ̀mí ẹ̀ dànù. Ó mọ̀ kó yẹ kó ti mú ẹ̀mí ẹ̀ dànù ni. Bọ́ èmi mo dúró tì ẹ́, mo fún ẹ ní gbogbo ẹ ẹni tí gbogbo wọn jẹ́ everybody, mo sọ gbogbo ẹ fún ẹ. You are a bastard. Bastard ló jẹ́ for making me to be like this for you. You are a bastard. Ó rí pé no going back lélẹ̀ nsìn. Kí ló fẹ́ sọ fún mi? Sanamayawa dákẹ́, it's too late. Kò yé ìyá. Arrest my case, guys. Ó ti yé yín kí ní tó dé. Ẹni tó tẹ̀lé ẹ gan, ó lè lo NDS pé ó wá ja, ó máa ń jalè lórí péèjì ẹ, àbí evidence wa o, bí P&P ṣe jalè lórí péèjì ẹ. Mo ní kí ló ṣẹlẹ̀ tí P&P ń bú ẹ? Ó ní pé ó jalè lórí péèjì ẹ ni, ó wá jalè. Bẹ́ẹ̀ náà ni ọmọ tí wọ́n ń pè ní kí lorúkọ ẹ̀, àbúrò P&P. Ṣe bí wọ́n ló jẹ́ kí n mọ̀ pé àbúrò P&P ní fún mi, àbí ò jẹ́ kí n mọ̀? Ó sọ bẹ́ẹ̀ fún mi, àbí ó sọ bẹ́ẹ̀ fún mi pé tí bá ti sọ bẹ́ẹ̀ fún, ó máa sá lọ ni. Ìwọ ló jẹ́ ká mọ̀ bí mo ṣe mọ̀ yí pé opó lọmọ yẹn, torí èmi ṣe máa ń fún lówó tó dáa, nítorí pé mo mọ̀ pé she is a widow. Orí mi kí n fi burí. Ìwọ ló wá fi bu lórí social media. Ìwọ dẹ̀ ló máa sọ pé wọ́n ń lépa ẹ̀mí mi o, wọ́n ń lépa ẹ̀mí mi o. Ó máa fún, ó máa fi, ó jẹ́ ó disgrace ọmọ yẹn lórí social media. Ó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé widow ni. You are wicked. Ó wicked ni. Ó tún sọ fún mi pé máa wo, wà lọ gbé gbogbo voice note yẹn síta kó máa imagine àti wèrè àtàsíwìn lórí record. Ó rí pé ó rí position ẹ̀. Àwa wá sórí social media. Franca yẹn, franca burúkú ni. Ìwọ gangan ni francas. Ìwọ gangan ló ń ṣe francas, torí kò sẹ́ni tó kọjá lẹ́gbẹ̀ẹ́ tó record wọn. Kò sẹ́ni tó kọjá lẹ́gbẹ̀ẹ́ tó record wọn. O ò dẹ̀ ṣe wọ́n láàánú kankan, o ò ní ṣe wọ́n. Èló ló fún mi? Èló ló fún ọmọ yẹn rí? Bóyá 100,000. That was once. Tó sọ pé kí n pín 1 million fún wọn. That was once tí mo pín gbogbo owó yẹn fún wọn nígbà yẹn. That was once tó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ò ní ṣe wú ẹ̀ mọ́. Àwọn ọmọ ọlọ́mọ Nàìjíríà ló ti ń wò wá. Kò ṣe pé mo fún yín lówó. Olórí burúkú ẹ̀ wá jáde lánàá àbí níjẹta tó gbọ́ pé mo fún yàn lówó. Olórí burúkú ààrẹ bù máṣọ inú bí ẹ. Ó ní ẹ mọ owó tó máa gbé. Owó wo ló fún wọn gan-an? Madam Talaka the China Light, owó wo ló fún wọn? Ṣé olówó tó lè fún wọn ni? Olówó tó lè fún wọn? Ṣé olówó tó lè fáwọn èèyàn? Ìyálàyà ẹ̀ ṣe give away 10 million. Ìyálàyà ò lówó tó lè fún yàn yàtọ̀ sí owó packaging tó máa lọ sí party tó máa sọ pé òun náwó. Owó tó ní nìyẹn. Owó tó máa fi ṣe show off, ohun tó owó tó ní nìyẹn. Ó lówó tó lè fún anybody. Àwọn ọmọ ọlọ́mọ ń wò wá láti Nàìjíríà. Ẹ lọ wọnú instream ad yín, àwọn ọmọ Nàìjíríà ló wà ńbẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ ń wò yín láti Nàìjíríà. Ṣé wọn ò ní fi data? Ó máa many years tó máa ń lò lórí page ni, ó máa many hours tó máa ń lò lórí show. Wàá wá jókòó síbẹ̀ bíi pé ìyá ẹ ló ra data fún wọn. Èmi àwa máa fún wọn ní data, wá sọ pé nǹkan tí mò ń ṣe ò dá. Báwo ni kò ṣe dá? Kán lè máa fi wọ ẹ́. Aláyé bàjẹ́, aláìmoore, betrayer. China Light, you are a betrayer. Aláìmoore ni ẹ. Kò sí kéèyàn kú fún ẹ gan. Àbí èmi ni mo tún gbé Fọlá wá sílé ayé ẹ kó wá balẹ̀ ayé ẹ jẹ́? Because nǹkan tó máa sọ next nìyẹn pé èmi mo gbé Fọlá. Ó mọ bó ṣe ń rojọ́. Ẹjọ́ yìí ló fẹ́ pa ẹ́. Ẹjọ́ rírò yìí ni. Gbogbo èèyàn ló ṣẹ̀ láyé yìí, kò sẹ́ni tí ò ṣẹ̀, kò sẹ́ni tí ò ṣẹ̀. Ó mọ̀ pé tí ajá bá ń sábà, ó yẹ ká ẹ máa jọ sábà ara yín ni. Kò yẹ. Tit for tat ló yẹ ká jọ máa ṣe fún wa wa. Respect me, I respect you. Kò yẹ ìyá ẹ. Ó sanwó lémi náà tó dẹ̀ lè rí san. Ìwọ aláyé bàjẹ́. Èló ni gbogbo mílíọ̀nìyà tó ń kígbe pé olówó ẹ? Èmi mo kọ́kọ́ wọ aṣọ, èmi mo kọ́kọ́ lo Anamáyọ̀wá ló kọ́kọ́ lo kí tẹ́ lo yìí, kẹ́ ń wò yìí, èmi mo kọ́kọ́ lò ó. Ti yé yín. Ẹ gbọ́dọ̀ rà o, torí èmi mo kọ́kọ́ lò.
Èmi mo kọ́kọ́ wọṣọ tẹ́ wò lára mi, èmi kan mo kọ́kọ́ wọ̀. Ìbẹ̀rẹ̀ wèrè ni. Aṣọ téèyàn bá wọ̀ tó téèyàn mi ò bá lè wọ̀, nǹkan burúkú ni. Kò yé ìyá ẹ̀. Èmi mo kọ́kọ́ ṣe lágbájá. Gbogbo àwọn tó dẹ̀ wá ṣe lẹ́yìn ẹ̀, gbogbo wọn ló ń rí ṣe. Gbogbo nǹkan tó sọ yẹn, gbogbo wọn tó wá ṣe lẹ́yìn ẹ̀, gbogbo wọn pátápátá ló ṣe dáadáa. Anamáyọ̀ ti ń pẹ́ jù. Kò yé yẹ tattoo lòdì, kò yé yẹ ẹ̀. Ó ti yé yẹ ẹ̀, wàá fẹ́ la. Kò yé yẹ, wàá fẹ́ ṣe kí ni, wàá fẹ́ wàá rí ṣọmọ star tó máa ń dùn yálàjà ẹ̀, tó máa ń dùn yálàjà ẹ̀ yẹn, màá bẹ́ẹ̀ fi star yẹn sí. Ó ti yé yẹ, káyé yẹ lè tiàn. Ìwọ olófo tó máa ń bínú àwọn ológo, tó bá ti gbọ́ pé ẹni tó ṣe àdàbí fún báyìí ó ṣoríire báyìí, inú máa máa rún ẹni. Bẹ́ẹ̀ ni màá máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn tó ṣàdàbí fún wọ́n máa ń ṣoríire ìkẹ́, kí ló dé tó ń ṣe congratulation fún yẹn? Ah, kébì má wọrí, ó ti lo gbogbo ògo wọn, gbogbo ògo wọn tó lò, wọ́n máa ṣe rógolo. Olórí burúkú. Nígbà tí ọmọ yẹn máa kọ́kọ́ ṣe, tó máa kọ́kọ́ fẹ́ ọkọ billionaire tí ìyá aláyẹ ò lè pàdé títí láíláí, billionaire. Àwọn oní package ni wọ́n máa máa package mọ́ra ẹlẹ́gbẹ̀ẹ́. Billionaire gangan, billionaire inú ayé tí record ẹ̀ ṣó báyìí pé billionaire ni, kò ń ṣàwọn tó máa máa feed. Ó ti yí ẹ. Olórí burúkú tó sọ rẹ̀ di bingo sórí social media. Bingo shine light, bingo bingo. Ó sọ rẹ̀ di bingo sórí social media. Ẹ bá ń fún légungun kó jẹ, ẹ bá ń fẹ́ gungun sí wèrè lẹ́nu kó ṣọ̀pù ẹ̀, kò ní bá mi yẹ̀yà ẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé gbogbo yín lẹ gbádùn ètò yẹn. Ó mú yes, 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 yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo program, ẹ bá mi share, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá wa tẹ thumb up. Lágbára Ọlọ́run, bá ti wí, bá ti fẹ́ dáadáa fún ìran wa, bẹ́ẹ̀ ló ṣe máa rí ní àṣẹ Èdùmàrè. Mi ní wẹ́nikẹ́ni tì. Ẹ má wá gbàgbé, mo gbèdé o, oyin mọ́mọ́ ọ̀làdùn pípa, oyin mọ́mọ́, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀dí olómi lẹ̀ wò lọ́wọ́ mi. Yọ́ máa sókè ẹni wọ́n ti bá mi tún send ẹ̀. Mo sọ fún yín pé mi ò fi ń ṣeré lẹ́sẹẹsẹ. I no dey joke with am because ìlú òyìnbó ta wà yìí, ah, èèyàn lówó lọ́wọ́ tó wà lọ́ máa ká àìsàn, kò ní nice rárá. Èèyàn gbọ́dọ̀ máa lu àgbo jẹ̀díjẹ̀dí. Gbogbo nǹkan tá à ń jẹ nílùú òyìnbó, jẹ̀díjẹ̀dí ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brothers, ẹ̀yin sisters, tẹ́ bá gbọ́ ọkùnrin lò, obìnrin lò, àgbo jẹ̀dí lélẹ̀, àgbo tó máa soak. Èèyàn tó bá máa mu ọtí, ẹ lè fi ọtí soak ẹ̀. Ṣẹ́rí tí yàn bá fi ọtí soak àgbo, ó máa ń jẹ́ kó pẹ́ kó tó bàjẹ́. Ó lè lo 2 years, 3 years nílé, but omi kò kí pẹ́ tó kéèyàn lu ọtí, ṣùgbọ́n iṣẹ́ kan náà ló máa ṣe. Àtẹni tó fi ọtí soak ẹ̀, àtẹni tó fomi soak ẹ̀, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, iṣẹ́ kan náà ni yóò ṣe. Àgbo jẹ̀díjẹ̀dí tó gbásíkì tó wà pa, òun lẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Mo ti sọ fún yín pé tó bá tún ti bá mi send ẹ̀, màá ṣe kí ni, màá wá fi wọ̀nyí. Ẹ̀yin tẹ́ bá wá like àgbo, tó bá jẹ́ wípé àgúnmu lẹ fẹ́, òun ni. Ẹ wò, wọ́n bá mi rú wá, ó kọjá bẹ́ẹ̀. Àgúnmu jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, òun nìyí. Ṣẹ́rí àgúnmu jẹ̀dí tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, tẹ́ bá gbọ́ ajẹ́bí idán, mo fìyọ́nù Olódùmarè bẹ̀yìn, tẹ́ bá rà, ẹ má lo ṣíbí odidi kan o, ṣíbí kékeré, because ẹ máa purge, ẹ máa toilet, ẹ máa toilet gbogbo jẹ̀díjẹ̀dí tó wà nínú àgọ́ ara yín, jẹ̀dí tó ti pẹ́ àtèyí tó ẹ̀ṣẹ̀ débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa yà dànù. Tẹ́yìn fúnra yín máa fojú yín rí nǹkan tẹ́ ń yà. Jẹ̀dí tó fẹ́ pa nǹkan ọmọkùnrin yín yẹn, ẹ máa yà dànù. Jẹ̀dí tí ò jẹ́ kẹ́ lè pẹ́ lọ títí lórí obìnrin, ẹ máa yà dànù. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, gàrà tó sure ni, gàrà tó sure. Ọlọ́run nìkan ló ní 100%, ṣùgbọ́n mo fún product iléeṣẹ́ TL Natural Herbal, mo fún wọn ní 99% tó sure. Bákan náà dẹ̀ ni wọ́n ní àwọn oògùn diabetes tí ẹ lè lò. Ṣẹ́rí diabetes kò ń ṣe nǹkan tó dá lágọ̀ọ́ ara, ó dẹ̀ jẹ́ àìsàn tó máa ń jágùn. Ẹ gbọ́ mi, diabetes ó jẹ́ àìsàn tó máa ń jágùn, tó jẹ́ wípé ẹ máa lògùn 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 kó tó lọ.
Ṣé rí gbogbo èyí tẹ́ bá ti ní diabetes, ẹ pè iléeṣẹ́ TN Natural Herbal. Tẹ́ bá wá ṣe ń lo oògùn yẹn sí, ẹ máa fún wọn ní feedback. Bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn diabetes yẹn, ẹ máa fún wọn ní feedback. Diabetes ó dẹ̀ pọ̀ oríṣiríṣi gan lágọ̀ọ́ ara. Tẹlòmíì ti gba degree, tẹlòmíì ò ti gba certificate primary school, tẹlòmíì dẹ̀ ti gba master degree. So bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn wọn, bẹ́ẹ̀ bá ṣe rí changes sí, ẹ jẹ́ kó máa mọ̀. Tí ẹ bá rí changes, wọ́n lè fi mọ̀ wípé diabetes titi yín ti gba master degree. Wọ́n á wá fún yín ní result master degree tó máa push ẹ̀ dànù finally, tẹ́ni gbúrú ẹ̀ mọ́ láyéláyé. Ẹ jẹ́ bá mi share product yìí, ẹ bá mi share fídíò yìí. Diabetes ó wà powerful jura wọn lọ, ó ní grade jura wọn lọ nínú àgọ́ ara. Ẹlòmíì tó bá ní diabetes, tó bá ti lo oògùn sí ṣúkẹ́ṣúkẹ́, ẹsẹ̀kẹsẹ̀ máa rí pé sugar level yẹn máa ṣe kí ni, ó máa change, ó máa change kúrò ní nọ́mbà tó wà. Ẹni yà mọ̀ pé yes, ó ti yàtọ̀, àwọn tí ń rí changes. Tẹlòmíì kéde ni ó nídàá tí lógun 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 kó tó lọ. Kò wá sí bí diabetes yìí bí bá ti ṣe gba PhD sí, kó gba master degree, kó tún kúrò ní master degree, kó tún gba master go. Ẹ pé iléeṣẹ́ TN Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn, wọ́n fún yín ní oògùn tẹ́ máa lò. Kò sí bó ṣe lè sọ pé òun stubborn tòun máa ń já oògùn tó, wọ́n máa fún yín ní oògùn tó máa gbọ́. Tó bá fún yín ní one tí yóò bá ṣiṣẹ́, wọ́n ti mọ̀ pé master degree ní tiyín bá dé nìyẹn. Wọ́n máa fún yín ní two kú ọ̀bí ìyá ẹ̀, ó máa padà ní àgọ́ ara yóò kì í ṣe lé ẹ̀. Àìsàn tó wà ní ó gbọ́dọ̀ lọ padà, kò gbọ́dọ̀ fi ilé yín ṣe permanent rent, permanent room láyé, ó máa lọ. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá nírú àwọn àìsàn báyìí, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Àbí ẹ̀yin tó bá jẹ́ pé flat tummy lẹ bá fẹ́, wọ́n ní àgúnmu flat tummy náà, mo ní níbí báyìí. Òun ni oyin ló máa fi ń lò ó. Ṣe rí eléyìí náà, ẹ gbọ́dọ̀ lò púpọ̀ jù because òun náà máa jẹ́ kẹ́ purge. Ó máa kó gbogbo ọ̀rá, gbogbo fat, ó máa kó gbogbo àwọn nǹkan tí mò ń lò ní. I know how it works, mo mọ bó ṣe ń ṣiṣẹ́. Ẹ gbọ́dọ̀ lójú tẹ bá èyí tẹ bá follow mi dáadáa, ẹ rí i pé láti December ni mo ti ń display kìíní. I don't use it all the time because ó máa jẹ́ kẹ́ já, ẹ máa já wá ṣá ní gbogbo ọ̀rá, gbogbo omi tó kún gbogbo body yín tó jẹ́ kẹ́ tóbi pọ̀kìtìpọ̀kìtì, gbogbo ẹ̀ lẹ́ máa yà mọ́ gbẹ́. Ẹ wọ toilet báyìí, á dàbí pé wọ́n ṣí tap ẹlẹ́nu 10 lágọ̀ọ́ ara yín ni níṣọ́ tó máa fi ya omi yẹn gúgúgúgúgúgúgúgú, tómi yẹn máa fi flush dànù kúrò lágọ̀ọ́ ara yín. Mo mọ bí gbogbo àwọn kìíní ṣe ń ṣiṣẹ́, that is why I'm telling you all this. So ẹ̀yin tẹ́ bá ní ìdògùn flat tummy àbókù tó máa jẹ́ kẹ́ lose weight, ẹ pè mí kí n fún yín phone number. Mo fún wọn ní 99%. Ọlọ́run ló ní 100% àti ikú, so 99% assurance ni mo fún yín. Ó ṣiṣẹ́ dáadáa. The same thing, the same thing, oògùn BP, high blood pressure, same thing lòun náà, ó ṣiṣẹ́ dáadáa. Òun ni mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí, mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí. Èwo ló tún kù bí tí máa tún ṣó yín? Ok, jẹ̀dí leléyìí náà, because wọ́n ẹ̀ṣẹ̀ bá mi kó àwọn míì wá ni. Àwọn tó ẹ̀ṣẹ̀ kó wá gan, mo sì ní díẹ̀díẹ̀ lọ́wọ́ wọn, mo sì nílé. Tẹ bá wo ti jẹ̀díjẹ̀dí, ẹ wo eléyìí báyìí sìn, ẹ rí i pé full pack lélẹ̀ ní ó jẹ̀díjẹ̀dí. Ẹ rí i pé eléyìí ti dé, ó ti dé lẹ́tọ̀ ìtí anílé táìlẹ̀ lélẹ̀ tá à ń lò jẹ̀díjẹ̀dí. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì báyìí nàṣíà jẹ̀dí níwọ̀n tó ẹ̀ṣẹ̀ bá mi ti send lélẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ má lóògùn jẹ̀dí lé, ó ń ṣiṣẹ́. Tí ó bá ṣiṣẹ́, mi ní jẹ́ kó send ẹ̀ sí mi mọ́, because àwọn ọmọ kéékèèké mò ń lò fún wọn. Mi ò ní kó nǹkan tí ò dá sáwọn ọmọ mi níkùn, èmi náà dẹ̀ ní máa lò ó. So ó ń ṣiṣẹ́ dáadáa bó ṣe wà. Ẹ́ rí, mi ò jẹ́ kó tó tí mo tún lè jọ bá mi tún send mi, because gbogbo nǹkan tá à ń jẹ, shawarma, pizza, ìtì ẹláìsì gan jẹ̀dí, gbogbo Maggi jẹ̀dí, à ń jẹ epo, à ń jẹ òróró, à ń jẹ bọ́tà, gbogbo ẹ̀ jẹ̀díjẹ̀dí ni, kò dẹ̀ dá lágọ̀ọ́ ara. So ó jẹ́ bí idán, ó confam. Olómi lélẹ̀, èèyàn tí ó bá like àgúnmu, ẹ soak ẹ̀ sómi, bó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn bẹ́ẹ̀. Now, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra báàgì àti bàtà tó mú yes, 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 ẹ tún wò, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ ni láti iléeṣẹ́ Unique. Àwọn lẹ́dà tó gbá ski, àwọn for better for worst, for better forever, títí láíláí. Àwọn báàgì tẹ́ máa lò, tẹ́ tún máa fún yàn pé gbà, mo yànjẹ́ fún ẹ, ìwọ náà lọ lò ó, láti iléeṣẹ́ Unique.
Tó bá jẹ́ àwọn purse tẹ́ máa lò lọ sí party náà ni, ó yapa lóríṣiríṣi láti iléeṣẹ́ Unique ní ìlú Japan. Wọ́n dẹ̀ tún ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. I'm always proud of all my customer. Gbogbo àwọn tí mo bá ṣe advert, I'm always proud of them because quality yàtọ̀ sí quantity. They deal with quality. When we are talking about quality, àwọn tèmi bá ṣe advert, àwọn ló gbé quality dání. Wọn ò gbé quantity dání, wọn ò gbé pàrùpàrù dání, wọn ò gbóṣì dání. Òun ni nice leather. Ẹ lọ wo lórí gbẹ́kẹ̀, lọ wo iye tó worth. This is it láti iléeṣẹ́ Unique. Gbogbo èyí tẹ́ bá fẹ́ ra birthday gift, ẹ fẹ́ ra wedding gift, ẹ fẹ́ ra surprise gift, ẹ fẹ́ ra anniversary gift fún yàn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique. Àbẹ́yìn tẹ́ fẹ́ ra báàgì, ẹ fẹ́ ra bàtà, ẹ fẹ́ ra aṣọ, but ẹ ní time àti lọ sọ́jà torí iṣẹ́ yín, wọ́n send gbogbo ẹ̀ sí yín online. Ẹ dẹ̀ pick choice yín. Nǹkan tẹ́ bá dẹ̀ pick lẹ́ máa receive. What you order is versus what you get. You will get what you order. Ẹ̀yin lè wo báàgì yìí, quality. Àwọn tó bá mi dé sọ́dọ̀ wọn gbọ́ Nàìjíríà gan, tó bá mi send ẹ̀, wọ́n ní wow, wọ́n ní ah, ṣé kò gbé? Àmọ́ ní ẹ̀ lè gbé ẹ, oúnjẹ tó tọ́ sí mi ni, ẹ̀jẹ̀ má jẹ́ kó bá tẹlòmíì lọ. Look at it, very quality, and they have different different different. Kò ṣáà possible kọ́ kó gbogbo designer, gbogbo designer tán ní ní shop kọ́ kó lè Lady K lọ́wọ́, kó lọ́ọ́ máa lò, kó lè máa fi advert. No, so ọ máa fún mi ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà ni. So look at it, look at it. Èyí wà lẹ́ni kò sí nǹkan. They have different different type. If you don't like this type, you can order for another one. You can use it to party, you can use it to office. Kò síbi tẹ́ gbé wọ̀ tí wọ́n ní sọ pé ẹ máma ló dé. Àwọn máma lélẹ́yìí, wọ́n yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀yọ̀, wọ́n yàtọ̀ sáwọn pàrùpàrù. Kò síbi tó wọ̀ tí wọ́n ní mọ̀ pé yes, nǹkan lẹ gbé dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bag, bàtà, aṣọ, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ fẹ́ ra nǹkan tó dáa fún ìyàwó yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ẹ̀ wò lójú screen, or kẹ́ text mi kí n send the phone number Dana, phone number Unique, kí n send ẹ̀ sí. Ìlú Japan ni wọ́n wà, ọ̀dà ní shops Nigeria, so wá bá yín send ẹ̀. Yes, next one, Danari Skincare, my face soap, ó ti arrive, but ẹrù mi ò tí dé tán, máa lọ pick tó kù lẹ́nu nítorí ẹrù mi yẹn fọgbọ́n pọ̀ díẹ̀. So inú different different pots lọ́wọ́. Look at it, ọṣẹ ìwẹ̀ mi tuntun ti dé láti iléeṣẹ́ Danari Skincare. Inú mi ò kàn dúpọ̀ ṣe ẹyọ̀kan lọ fún mi lọ́tẹ̀ tó lọ́ ṣe. Face soap ló máa ń kọ́kọ́ tán, òun ní sìn face soap mi ti tán, going to 3 months, mo ẹ̀ṣẹ̀ wá receive mi. And dark knuckle oil, mo sọ fún yín wọ́n máa bá mi send the dark knuckle oil. This is my dark knuckle oil. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle tí product wọn ò bá da láti 4 years, kéèyàn bá yàn kan polówó ọjà fún odidi ọdún 4 gbáko, kó dẹ̀ máa withdraw, kó dẹ̀ continue, kóun náà dẹ̀ máa lo product yẹn, ó yẹ kẹ́ mọ̀ pé product tó dáa ni. Now look at it, dark knuckle oil. Gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, tẹ́ bá ní dark knuckle, please text me on my WhatsApp. Ẹ request fún phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó máa jẹ́ kí gbogbo body yín kó ṣe kí ni, kó smooth dáadáa. Look at my body, look at my hand. Ẹ ní two colour uniform, gbogbo ẹ máa rhyme. Look at it, face body soap ṣẹ́tìrì, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Body cream mi ó dà pé wà nínú luggage tí àǹtí rí gbà. Body cream, wọ́n ti bá mi send body cream náà, àti face cream, àti face cleanser ìmí, wọ́n ti bá mi send gbogbo yẹn náà. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ pè mí, ẹ má hesitate láti pe Lady K. Èmi ò ní gbòfo wá fún yín. Àwọn better better thing tó jẹ́ pé yes, èmi gan lè lò ó, tí máa ṣakọ, tí máa dẹ́ngẹ́ post, òun ni máa gbé wá bá yín, mi ní fún yín lẹ́ṣà. So look at it, this is face soap. Face soap yìí, wọ́n ní white colour, wọ́n ní orange colour, wọ́n ní white colour, wọ́n ní orange colour. This is orange colour, this is orange colour. Ṣé bó ṣe wà yìí, nylon ṣì wà lára ẹ̀, mi ò tí ì já. Mo sì máa fi gbogbo ẹ̀ tún ṣe fídíò fún yín kí n tó já. Máa fi gbogbo ẹ̀ ṣe fídíò again. Bó ṣe wà yìí, this is how I use it. Bá ti ra fomi sí, màá ra fi scrub ojú mi, màá fi pa á kékeré títí mọ́ gbogbo ọrùn mi. Màá wá filẹ̀ dìgbà tí má tó ráyè àti wẹ̀. Ìgbà tí má tó ráyè ni. Tí má kọ̀dẹ̀ tí wá ráyè àti wẹ̀, mi nídìí ọṣẹ mọ́. Omi ni màá dẹ̀ bù sọ́wọ́, màá dẹ̀ ṣàn dànù, màá fọ̀ dànù, màá dẹ̀ ra bu ọṣẹ wẹ̀ mi. Ìgbà míì, ọṣẹ wẹ̀ náà mo máa fi pa gbogbo body mi ìgbà tí màá fi wẹ̀. Ìgbà míì tí màá dẹ̀ ráyè, màá kọ̀ ra bu ọṣẹ wẹ̀ mi, Màá bù sí kọ̀ǹkọ̀, mo ń lọ wẹ̀. Ṣẹ́ rí ọṣẹ yìí, container kan yìí, ó tún di December kó tó tán. Bó ṣe wà, oṣù kẹta la wà, oṣù kẹsàn-án la wà yìí o. Ó kéré jù dẹ̀ nìyẹn ní máa lò fún 3 months. Tí n bá manage ẹ̀, tí mi ò lò láàárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, 4 months gbáko lọ́ṣẹ tẹ̀ ń wò yìí máa lò. Ní ọṣẹ tẹ̀ ń wò yìí ló máa lò. Ibi tó ti ń pack ẹrù, ibẹ̀ ni orúkọ ẹ̀ ti já. This is Platinum, Platinum. So, and I also have their cream. Gbogbo ẹ̀ náà ni mò ń lò. Àwọn tí mo ṣì ń lò tẹ́lẹ̀ tí ò tí tàn, ẹ jẹ́ kí n show wọn fún yín. So ẹ lọ order fún àwọn product wọ̀nyí. Their product is very nice, very, very nice. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Òun mò ń lò ṣẹ́tírí. This is it, Platinum. I love it so much. Òun ni. They have different different products. Òun náà tún ní Danari náà ló ṣe, Danari Skincare ló ṣe, Danari Skincare ló ṣe lé náà product yẹn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí ní product tó máa fún yín. Bákan náà, wọ́n láwọn face cream náà lóríṣiríṣi. Eléyìí mo ní kó bá mi send sí. I love this gan gan. I won't lie to you, I love it. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí ni máa ń lò. Mi ò já sí Platinum wọn tẹ́lẹ̀. Ṣé nígbà tí mo ti já sí Platinum wọn báyìí, ah, ni mo ti deny eléyìí pé Platinum ni màá máa lò. Even when they send it to me, mo sọ fún wọn pé ẹ̀jẹ̀ má fún mi lélẹ̀ mọ́. Eléyìí mo ti lò láti bí 3 years, and this one too is very good. It's not going to add to your skin. You will only use it to maintain your skin. Ẹ wà, àtìgbà tí mo ti lo Platinum ìtọ́sìn láti bí 2 or 3 months, eléyìí ni mò ń lò. So it maintain my skin, my face. Ó ra maintain ẹ̀ kò pọ̀ mọ́ bẹ́ẹ̀. Look at it. Òun nìyí. Tẹ má rò bí àìkè òfìfo mo ṣó yín. Òun nìyẹn. So òun ni mò ń lò, and the face soap ó ti tán, face cleanser ó ti tán. Ẹ dẹ̀ wo face yẹn. Ẹlòmíì tó bá lo product sí ara, tí ò bá lò láàrin 2 weeks, ẹ máa mọ̀ pé nǹkan ṣe. Ẹ wo face mi láti going to 3 months, going to 3 months, láti June, yeah, I think it's June ending àbí July, beginning of July ni face soap mi ti tán. And look at me. Cleanser mi, gbà tó kù kínkín ní mo bẹ̀rẹ̀ sí ní lò ní once in a week, once in a week náà padà tán náà ni. Mi ò lo cleanser, mi ò lo face soap mọ́, and look at my face. The face is still there, the colour is still there. Kò change, kò change, kò wọ́wọ́, ó wà ń bẹ̀ síbẹ̀ ni. Now tí ó ti wá dé ìsìn, kí wá tún wá continue padà, báwo lẹ́sìn máa tún rò pé máa tún ṣe rí, máa tún look good sí chocolate, pé tí n bá tiẹ̀ wá lò mọ́ rárá, tí mo kàn ra ń rí cream lásán fi maintain face yẹn, it will be there. It's not going to change. Màá kọ́ ra máa maintain ẹ̀. Wúlò fi jẹ́ wípé this luxury goddess cream is for maintaining your skin. It's not going to add to it. Kò ní add to your skin. Bí skin yìí ṣe wà ló ṣe máa wà. Ó kò máa bá yín maintain, á máa glow, á máa dán. Tó bá jẹ́yàn tó ti pupa gan nìyí, tẹ wá stop gbogbo cream tẹ́ ẹ lò, tẹ wá fẹ́ wá wà lórí pupa yẹn, tẹ́ fẹ́ kó change, àwọn nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní, nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní pẹ̀lú body cream ẹ̀. I have the body cream here too. Òun lè máa wá máa fi maintain ẹ̀. But tẹ́ bá rí i pé yes, ẹ tí like bí skin yẹn ṣe rí, bí rèmi sí, mo ti lọ ṣojú kòkòrò báyìí sí, òun mo ṣe insist wípé this is the one I want to be using. I don't want to change this. I want to permanent on this Platinum set. So they have the soap, the body cream and the face cream and the soap, face soap. So ìwọ̀n nìyí. Oil yìí sìn, dark knuckle oil yìí sìn is Platinum oil for dark knuckle. Tí máa bẹ̀rẹ̀ sí ní lò ó sí, within 1 to 2 weeks, ẹ máa bí gbogbo ọwọ́ mi ṣe máa rí. Gbogbo ẹ máa mọ́ ni, kò ní sí dark knuckle kankan bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn bíbá tó dúdú yìí, you will not see it there anymore. So gbẹ̀yìn mummy mẹ́yìn daddy mẹ́, patronize the best product ní Lady K ń gbé wá fún yín, mi gbẹ̀ṣẹ̀ wá fún yín. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ polówó ọjà ní ìlú Canada, please contact Lady K Ifeoluwa Show. If you are in Canada, you have shop or you don't have shop, you just want to advert your business, if you want me to come down to your shop to do the advert for you, I'm ready. Even if you are cargo, you want to do advert. Èèyàn kan gbá advert cargo fún mi láti Germany, but unfortunately mo lose contact ẹni, and the person has never contact me back. So if you are watching me, you can also contact me. I will do the advert for you. Mi ò ń fi advert nìyàn lára. That is why tó jẹ́ gbogbo àwọn tí mo máa ń bá polówó, wọ́n máa ń dúró ni. They don't go because mi ní máa increase the price yín every month. No, no, I'm not that type. Mi ò dẹ̀ fi nìyàn lára. Bí mi ò ṣe fi program mi nìyàn lára, tí mi ò ṣe nítorí owó, this one I'm just doing it pé yes, Kì í wá ṣe bí kẹ́ má fún mi lówó data o, owó ni mò ń lò fún data o. So tẹ́ bá fẹ́ ṣe advert, please call me. If you want me to walk down to your shop in Canada, kí wá gbé sílẹ̀ pé, "Yes, see what we are saying, we are in so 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 store, we sell this, we sell that," please and please don't hesitate to call me. Feel free to call your baby, baby of Yoruba Nation. I will do your advert for you. Ẹ̀ẹ́dẹ̀rí pàjẹ́ máa bugbájẹ́ ọmọ alájẹ́ ní Lady K. Condition ló mú crayfish bẹ́ẹ̀ dèmí náà máa ṣe business, máa ṣe business ẹ, torí pé kí ni, ọmọ tajàtajà lèmi, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. But ẹ̀yin tẹ́ bá need advert, contact me. I will do your advert for you and people will patronize you by the grace of Almighty God, because I don't have anything except God, and I know my God will bless your business, bless your home. He will patronize your business. So you are free to call me for your advert. Lady K is available for you at any time. Please call me on my WhatsApp number. Òun lẹ́ wò lójú screen yìí o. Ẹ máa tàtà jèrè o. Èkúta ò ní wọgbà yín. Gbogbo ayé tẹ̀lé ẹ má mi patronize àwọn tí mò ń bá polówó ọjà náà. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣe àìsàn, ẹ ní jẹgun kẹ́yìn ẹ̀ràn, ẹ ní wo àkísà, ẹ ní fàìsàn lògbà, ẹ ní fẹ̀wọ̀n lògbà. Àpadà sí burúkú, àpadà sí ìgbà kò ní jẹ́ ti gbogbo yín lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Without you, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, I'm nothing. Tí ẹ bá patronize àwọn tí mo bá polówó ọjà, kò sí kí n polówó látẹ̀ ní dọ́là, wọn ò ní tà. And tí wọn bá tà, wọ́n withdraw advert wọn. Ẹ wo, for example, ẹ wo TL Natural Herbal, advert tí wọn náà ṣe ti lé ní one year lọ́wọ́ wa, and the man is always happy all the time, all the time, always happy. And ọjọ́ èèyàn kan tó wà honest. Kò sẹ́ni wọ̀n tẹ́ bá rà tí ò bá tètè pick lára yìí, just try to call him immediately pé nǹkan tí mo rà, mi ò tí ì ríṣẹ́ o. Ẹ máa fún yín ní another one tẹ́lẹ̀ máa rí iṣẹ́, because ara ò dọ́gba. Àwọn farabalẹ̀, wọ́n gba research. Ẹlòmíì wà á lo paracetamol 2 á ṣiṣẹ́ fún ẹlòmíì, kó lo mẹ́ta, ó kàn máa mọ̀ pé òun ṣàlògùn ṣáà ni, kò ní ṣiṣẹ́ fún. The same orí fífọ́ ló dẹ̀ yọ wọ́n lẹ́nu, the same orí fífọ́. Tó bá dẹ̀ máa sọ àgbà orí yẹn kàn fọ́ mi ni. Ẹni tó lo paracetamol 2 tó ṣiṣẹ́ á lórí kàn fọ́ mi ni. Nínú àgọ́ ara ó yàtọ̀tọ̀, but ojú kan náà ni àwọn èèyàn máa fi wò ó. Òun ló fi jẹ́ pé tẹ́ bá ra anything lọ́wọ́ iléeṣẹ́ T-Health, please and please, I'm begging you, ẹ contact wọn bó bá ṣe ṣiṣẹ́ sí. Ọkàn mi balẹ̀ pé gbogbo product wọn ẹ ó mú yes. So contact him. Bó bá jọkọ ló dá yín lò, bó jẹ́ yàwó, ẹ contact wọn pé tó oògùn tí mo rà báyìí ló ṣe ṣiṣẹ́ sí, báyìí dẹ̀ ni mo ṣe fẹ́ kó ṣiṣẹ́ sí. Wọ́n á fún yín ní ìmíì, wọ́n á mọ̀ pé yes, nǹkan tẹ́yìn fojú sí yẹn, òun kọ́ ló ṣẹlẹ̀, ó kàn mú symptoms yẹn dání ni. Wọ́n á tètè fún yín ní ìmíì. So please and please try to contact all my customer, and I promise you, you will never regret contacting them. You will never regret buying anything from them. Their product is very, very active. Patronize them today. God bless you all. Don't forget to subscribe to my YouTube channel. My name still remain Lady K Ife Oluwaṣọ, the baby of Yoruba Nation. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire.